Ìyàwó ṣonídùúró fọ́kọ ẹ̀ nìyẹn bá sá lọ, lọ̀rọ̀ bá di kéèsì. Àfàìmọ̀ ní ìyáálé ilé kan tó ṣe onídùúró fún ọkọ rẹ̀ lórí gbèsè tó jẹ, ṣùgbọ́n títọ̀hún ti sá lọ báyìí, yóò fojú re wo ọkùnrin náà tó bá padà dé. Aláròye gbọ́ pé Ọ̀gbẹ́ni Augustine Ukachukwu ló parọ́ fún obìnrin kan pé òun nílẹ̀ tóun fẹ́ tà fún un, ló bá gba mílíọ̀nù 2 ó lé díẹ̀ lọ́wọ́ rẹ̀, láì mọ̀ pé ilẹ̀ onílẹ̀ ló gbé fún obìnrin náà tó pè ní tiẹ̀. Nígbà tí àkókò tó tí onítọ̀hún fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́lé sórí ilẹ̀ náà lórí pé baálé ilé yìí kọ́ ló ní ilẹ̀ ọ̀hún, ilẹ̀ onílẹ̀ ló fi ṣe gbájúẹ̀ fóun. Gbogbo akitiyan obìnrin yìí láti gba owó rẹ̀ padà lọ́wọ́ Augustine ló já sí pàbó. Èyí ló mú kó lọ́ọ́ fi ẹjọ́ rẹ̀ sùn ní tẹ̀sán ọlọ́pàá. Nígbà tí àwọn ọlọ́pàá gbọ́ sọ̀rọ̀ náà ni wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú nílé ẹ̀. Lẹ́yìn náà ni wọ́n gba béèlì baálé ilé yìí nítorí bí ìyàwó rẹ̀ ti ṣe onídùúró fún un níwájú igbákejì kọmíṣánná ọlọ́pàá tó dá sọ̀rọ̀ ọ̀hún lákòókò náà. Ìkìlọ̀ kan ṣoṣo tí wọ́n fún un ni pé kí arábìnrin Cynthia Ukachukwu máa pèsè ọkọ rẹ̀ yìí nígbà gbogbo tí wọ́n bá ti nílò rẹ̀, èyí tó kùnà láti ṣe. Nínú ọ̀rọ̀ ọlọ́pàá olùpẹ̀jọ́ Haruna Magaji nílé ẹjọ́ ló ti sọ pé ìwọ arábìnrin Cynthia Ukachukwu ṣe onídùúró fún ọkọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ukachukwu, lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2021 níwájú igbákejì kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ọ́fíìsì wọn kan tó wà lágbègbè Mak Smith ní Pàǹtí nílùú Yábà pé wàá máa pèsè ọkọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ukachukwu, nígbàkigbà tí àwọn ọlọ́pàá bá nílò rẹ̀ tàbí pé wọ́n nílò rẹ̀ nílé ẹjọ́. Ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kọ ọkọ rẹ̀ ni pé ó ṣe gbájúẹ̀ fún arábìnrin Grace pé òun ní ilẹ̀ kan tó sì gba owó ńlá lọ́wọ́ rẹ̀ nínú oṣù kẹta ọdún 2018, nígbà tí onítọ̀hún fẹ́ ṣiṣẹ́ lórí ilẹ̀ náà lórí pé òun ti bọ́ sọ́wọ́ gbájúẹ̀. Ẹ̀ṣẹ̀ tí ọkọ rẹ̀ ṣẹ̀ kì í ṣe ohun tó dára rárá, ìjìyà ńlá gbáà ló sì wà fún ẹni tó bá ṣe irú ẹ̀ nílùú Èkó gẹ́gẹ́ bí òfin ilẹ̀ wa ṣe wí. Pẹ̀lú bó o ṣe kọ̀ láti pèsè ọkọ rẹ̀ báyìí, ó ti dí ìgbẹ́jọ́ lọ́wọ́, èyí tí kò tọ̀nà rárá lábẹ́ òfin. Ṣá o, arábìnrin Cynthia Ukachukwu ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ náà pé òun kò jẹ̀bi rárá. Ní báyìí, ọjọ́ 9 oṣù karùn-ún ọdún yìí ni onídàájọ́ Oy Adéfọpẹ́ sún ìgbẹ́jọ́ míì sí lórí ọ̀rọ̀ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.